Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tóyọ̀sí is here. Government. Ìjọba. Gbogbo billionaires club pátápátá. Another billionaires club is a counterfeit. Ọlọ́wọ́lé Bright ló ní kíwé. Gbogbo billionaires club ní ìbá tí wọ́n máa wọlé, ayé mi ti ní ìtumọ̀ o. Tímọ́tímọ́ wíwá wíwá gbogbo ṣẹlẹ̀. Wíwá ànáwó bí ẹni ń sẹ́wó. Àní wẹ́lẹ́wẹ́lẹ́ ojú ẹ̀kọ́. Ojú ẹ̀kọ́. Wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ o. Gbógun ti ṣẹ́ wá. Àìsè gbógun ti ṣẹ́ wá. Wálé lórí kèrègbè tó fọ́ o.
Ṣẹlẹ̀ láti ilé. Àwọn mi ẹ̀rí wọn dédé ẹ̀dìdè. Àwọn ọmọ Genesis, àwọn ọmọ délé kò nígbà tí gbàjọba. Ẹ̀rí wọn dédé ẹ̀dìdè. Ẹjọ́ àwọn ọmọ Genesis lónìí igi súnmọ́ ẹgbẹ́ rẹ̀ tó yẹ. Bàbá ṣe ń yọ ọ̀rọ̀ ọ̀bọ̀ òbí ìsìn ọ̀bọ̀ òbí ìsìn. Ẹni súnmọ́ ẹni súnmọ́. Àmì délé kò ní bẹ́ẹ̀. Wọ́n sọ mi, mo ní ìtàlẹ́ni tó wà lẹ́yìn mi tí mo fi ṣàkọ. Sọ̀rí kòkò. Tọ́yọ̀ sí ní kí bá mi délé kú níbẹ̀. Ẹjẹ sanwó olùṣọ́ wa the best shepherd ní gbogbo sẹlẹ̀ délé kú níbẹ̀ tàlẹ́ni tó wà lẹ́yìn mi tí mo fi ń ṣàkọ. Ọ̀tọ̀ tètè tó fẹ́ lọ gbogbo sẹlẹ̀ ló ní pé òye àgbọ̀ amóni ẹni tí ó lè jẹ dúpẹ́ fún ọ. Bàbá kúkúrú tí ò ṣe jí gbé, bàbá délé òkú níbẹ̀. Olúwa tó gbà mí láwọ̀, ọmọ náà ní ilẹ̀ ní ayọ̀. Àbí máa yẹ ẹ̀wọ̀n. Ẹjẹ́ ìbọn ni èmi adélé tó kọ́ tó kó. Lọ́sọ̀kùnà, èmi adélé tó kọ́ tó kó. Àwọn tí ẹ lọ́ba ní pé àwọn adélé tó kọ́ tó kó. Ọlọ́run bá lè jẹ ọ̀tá mi kan. You know, bring it down finally. Nígbà tí mo dọ́dọ̀ àwọn ọmọ mi bí wọ́n láriwo kọ́ ló ní music. Ẹṣin biribiri kẹ́bọ̀ mi o, ìwájú lọ́la kọ ìwọ̀ mi lọ, ẹ̀yìn lọ́la kọ ìwọ̀ mi lọ, mo ti lọ. Mo ṣe kábíyèsí fún ìyàwó. Kábíyèsí aláṣẹ lórí òrìṣà àgbà tí òbí lọ́wọ́ rẹ̀ pọ̀ jọjọ gbogbo kéèta pátápátá ṣe torí. Ọmọ wípé má tó má tó ọmọ wípé má wọ̀ má wọ̀ ọmọ aládìyẹ kòkó máa yí ga wọ́n bí àwọn kẹ̀kẹ́ kẹ̀kẹ́ o. Ọmọ tí ó ní tó bára jò tó bára jò ní òun ọmọ tó bá wọn ní rẹ́mọ kábíyèsí ọmọ kàkà ní rẹ́mọ ọmọ adìyẹ pàlọ́ òkun ara òrókun ara òrádìyẹ rẹ̀ adágbádá bí ẹni jogún ọlá àtẹ̀pá lẹ̀kẹ̀rẹ́ nígbà tó wáyé àìgbọ̀rọ̀gbọ̀rọ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ọmọ bíkú yóò pani tójú omi pani láíláí. Adétòkun bọ̀ kìkì ọlá ọmọ gbadégẹṣin yóò wọ́n máa bẹ̀rẹ̀. Ọmọ tẹ́jú oṣó gbadégẹṣin wá Adàgbọ̀n ìwá Tí bá ti rẹ́ni ọlábáyọ̀ ṣe òkú pàpàpà omi dàrú lẹ́lẹ́. Óyá óyá ìlọ. Ẹni ọlábáyọ̀ ṣe òkú ní kí. Fáṣọ àwọn onífọ̀ onífọ̀ ọmọ búlùsì. Ọ̀gá àwọn àtẹ̀wé. Ìyá alájẹ́ gbogbo àpapọ̀ ló ní kẹ́ni ọláì. Ìyá aládé ọ̀fẹ́ ní ìṣẹ́gun òun tún fi jòkó tuntun. Ẹ bá mi kí ìròyìn ọba Fáṣọ̀run o, Fáṣọ̀run o, lórí. Óyá óyá ìwọ ìbáṣe ọ̀rẹ́ mi ò jì. Ìbáṣe pé wọ́n bí àdúrà lẹ́yìn mi, wọ́n bí mi pé ẹ. Ìjọ wọn lè sọ̀rọ̀, máa forí pè ẹ́. Orí wọn lè lò óyá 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 ìwọ. Óyá óyá ìwọ. Ìbáṣe pé mo rẹ́ mi kejì mi. Ìbáṣe pé mo rí ọjọ́ lẹ́yìn mi. Ẹni ọlọ́pàá ṣe o, ìjọ wọn lè sọ̀rọ̀, máa forí pè ẹ́. Aṣọ ló ní kò ṣe kéṣe, ojú tí kò wò. DJ dákun má bínú pé wọ́n wájú máa sọ fún 3 minutes more. Ìyá dé Fáṣọ̀run. Ẹni ọlọ́pàá tí ò ṣe okùn fún mi lódìndín. Ó ní padà sọ́dọ̀ yèyé wá. Fáṣọ̀run ìgbàdo wa bí omi ọba lẹ́sẹ̀ ṣe ilé ojú tí wọ́n wò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.